Àròyé báyìí ni wọ́n kí wọn nílé arọ́, àròkọ bọ́dún dé báyìí ní tàwọn tàgbẹ̀. Òyà òyà àbójúgoro àbẹ́kù ẹwà ní tónídìrí lógún ọ̀fẹ́ báyìí ni wọ́n fi káwọn tó bá jẹ́ jagunjagun. Ìkí awo sì yàtọ̀ sí tọ̀gbẹ̀rì, bóníkálukú ṣe ń ṣe tiẹ̀ yọ yàtọ̀ọ̀tọ̀. Àkànwé Adé sórí ìkànnì. Àkíyèsí ni wọ́n pe àkọlé ètò tòní. Kí ló dé tí gbogbo ẹni tó lọ́lá lánàá tí ò lọ́lá mọ́? Kí ló ṣalákàn tí ò lórí? Kí ló ṣọ̀pọ̀lọ́ tíyàn ò nírù kankan? Kí ni ẹdìyẹ òkòkò ṣe tíyàn ò lẹ́yìn? Kí ló ṣe rin tí ò rétè bó tiẹ̀? Ẹbọ kí lalágẹmọ dá tí fi gbaṣọ aláṣọ? Kí ló dé tàdán soríkodò tí wò sí ẹyẹ? Ẹbọ kí ló rú tó fi dẹni tí ń léyín lẹ́nu? Kí ló dé tí wọ́n fi ní lákìrìbọ̀tò tí ò lójú awẹ́? Kí ló ṣẹ̀là ìlẹ̀kẹ̀ tí ò níbi à ń fokùn bọ̀? Kí ló dé tẹ́lẹ̀dùmarè dá pẹ́pẹ́yẹ tán tí ò sì la ẹsẹ̀ pẹ́pẹ́yẹ? Ẹ lọ wo ọ̀kùnrùn, ó nígba ẹsẹ̀ kò lè fi sáré. Ìran ẹṣin sì lè sáré, àmọ́ àwọn ò níwo. Kí wá ló dọ́gba nínú ayé yìí? Ẹ dákun, ẹ wá wí fún mi. Àlákìyèsí ni ò yá wo àwọn nǹkan tí mo kà á lẹ̀ yìí. Kí ló dé téyàn kan ṣì òwò yìí tí ò mókè, tẹ́lómi sì ṣe tó mókè? Àgbélù kádún ló ń dọ̀pọ̀lọpọ̀ láàmú. Kí ni wọ́n ń pè ní àgbélù kádún? Gbogbo òwò tá a bá ń ṣe, èèyàn láforítì ń bẹ̀. Tó fi dórí ẹlẹ́rọ àtagbà àgbáyé, ẹni tó bẹ̀rẹ̀ lánàá, òun náà fẹ́ ní 20,000 followers lójijì. Orí ọjọ́ abágòkè kọ́ là ń kọ̀rọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí nìkan máa ń jẹlé. Gbogbo sẹ́tẹ̀dá bá ṣe yóò ní ìfaradà àtàforítì ńbẹ̀. Ọgbà ọ̀sọ̀ kò tí ì ju àárín ọdún kan, ọdún 2 lọ. Oní ọjà òyà ń bẹ̀, ó láǹfààní ó fi bẹ̀ẹ́ lẹ̀. Àkókò táwọn èèyàn ń kọjá tí wọ́n fẹ́ mọ̀ dá ọmọ ló kú òun bẹ̀, àgbélù kánú ló dọ̀ ọ́ láàmú. Ọwọ́ àlù kan ọ̀tí rẹ̀sẹ̀ walẹ̀. Onílù yóò gbé ọ́, ó kú òun bẹ̀, ó tún lọ bò míì. Gbogbo ibi tó ọba ń dé tó ọba ti ní faradà àtàforítì ò lè mókè. Ni wọ́n fi sọ pé má jẹ́ kágbélù kádún kó dà ọ́ láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ó ṣiṣẹ́ kan kò gbé, ó fi ilẹ̀, ó ṣe léyìí kò gbé, ó fi ilẹ̀, ó rí. Èèyàn máa láforítì nínú gbogbo tó bá ń ṣe ni. Ní àgbélù kádùn òfin ní dà ọ́ láàmú. Ọ̀pọ̀lọpọ̀ lónìí àgbélù kádùn ló dà á láàmú. Ó gbàsọ̀, ó lọ́jà òyà láàrin ọdún kan, ó kù ń bẹ̀, àgbélù kádùn ni wọ́n ń pè é. Ẹ̀ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ tí máa ń dẹ̀dá láàmú, òun ni àdáko tí ò ní gbòòrò. Àdáko tí ò ní gbòòrò. Iṣu ló ń pín ní. Má dúró lórí iṣu nìkan, dákun gbìn nǹkan míì. Gbogbo ẹni ń gbé àgbàdo, básìkò àgbàdo bá lọ tí ó bá láǹfààní kó tiẹ̀ gẹ́ bọnú ilẹ̀, tágbàdo bá ti lọ kò ní rí nǹkan tí ó jẹ mọ́. Ló fi jẹ́ yí pé èèyàn máa fojú méjì wo nǹkan. Oko tó o bá ń dá, dákun gbòòrò nínú ẹ̀, you expand in whatever you are doing. Ni wọ́n fi ní àdáko tí ó bá ní gbòòrò kèé ga.
Bọ́ bá ṣe pé ọ̀gbìn ata ló ń gbìn, dákun mú nǹkan míì mọ́. Ni Yorùbá fi ní ọ̀nà kan ò wọjà. Òun ni Yorùbá ń pè ní àdáko tí ò nígbò. Expand in whatever things you are doing. Orí jájá lọ ń tà tẹ́lẹ̀, wẹ́rẹ́wẹ́rẹ́ bọ́ bá wọ̀ ọ́, sáré mú earpiece mọ́. Èyí á máa fìkan kú kan ní bí kan ò bá wá, ìkan wà á. Orí gbogbo ẹni tó fi ọ̀nà kan gbìn kà, lọ́jọ́ tọ́nà yọ ọ̀bá gbìn àbí tí ò wú tí ò yọ mọ́, ebi a máa parú wọn. Ló fi jẹ́ wípé bẹ́ẹ̀ bá rẹ́ni tí ta eléyìí, ó gbọ́dọ̀ mú mi kún. Ó ń gbòòrò ní, you expand. Òun nígi tí ọ̀bá lẹ́ka, lọ́jọ́ tá a bá wu yóò tètè kú. Àmọ́ ìtọ́ bá lẹ́ka wá ní ẹjẹ́ á wú dáadáa o, nítorí ẹ̀ka rẹ̀ ó padà sọdí. Gbogbo òwòkówò tá a bá ń ṣe, let us expand in whatever it is we are doing. Orí wá sọra rẹ gi ẹni bá mi kùkùté, ara ẹ̀ ló mì. Òun lẹ̀kẹta. Orí gbogbo tó o bá ṣe, gbìyànjú kọ ọrẹ́sẹ̀ walẹ̀ ńbẹ̀. Iṣẹ́ kan ló ń ṣe ní, gbìyànjú kọ́ ọmọ jìndòjìndò. Òwò kan ló ń ṣe ní, gbìyànjú jí ó yí ọ sí. Dákun, èèyàn a máa rẹ́sẹ̀ walẹ̀. Ló fi jẹ́ pé bí wọ́n bá fẹ́ tarí rẹ̀ dànù, wọn ò ní rí ẹ ta dànù. Orí kùkùté, igi kan ni tó ṣe pé ẹni bá mi kùkùté, ara ẹ̀ ló mì. Both spiritually, di kùkùté tẹ́nìkan ò lè mì, di òpó Elédùmarè mú tẹ́nìkan kò ní lè ti ṣubú. Ni wọ́n fi ní odi kùkùté tó ṣe pé bó ṣó ilé bá tì ọ́, kò ní rí ọ mì. Àjẹ́ ilé bá tì ọ́, kò ní rí ọ mì. Ni wọ́n fi ní ẹni bá mi kùkùté, ara ẹ̀ ló mì. Àwọn àkíyèsí pọ̀ nínú ilẹ̀ Yorùbá tọ́pọ̀lọpọ̀ kíyèsí. Lára àkíyèsí, gbogbo ẹni bá fẹ́ kọ́lé àbí tó fẹ́ ralẹ̀, àwọn kankan wà téèyàn máa ń wá kiri lórí ilẹ̀ kó tó di kó ralẹ̀. Ló fi jẹ́ pé gbogbo tá a bá ṣe sórí ilẹ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ àwọn bàbá wa àtàwọn onímọ̀ ìjìnlẹ̀, bí wọ́n bá fẹ́ filẹ̀ lọ, bọ́ bá dórí ilẹ̀, kọ́kọ́ wo orí ilẹ̀ yìí wò, ṣó nígi eléso? Bọ́ bá nígi eléso, ilẹ̀ ọlọ́ra ni, gbogbo tẹ́ ẹ bá ṣe ń bẹ̀ yóò mókè. Òun ló fi jẹ́ pé gbogbo ilẹ̀ tí wọ́n ti ní kòkó, tí wọ́n ti ní ọ̀pẹ, tí wọ́n ti ní ọsàn, tí wọ́n ti ní nǹkan eléso, òun ló kọ́kọ́ di wàhálà, òun ni wọ́n kọ́kọ́ tà tán. Gbogbo ilẹ̀ alámọ̀, ilẹ̀ yanjí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wọn ò tí ì rí tà. Àṣírí ọ̀rọ̀ ni gbogbo òwò tí wọ́n filẹ̀ lọ. Dákun, rin orí ilẹ̀ yìí wò. Bọ́ ọ bá rí igi eléso bí ọsàn, kaṣú, ọ̀pẹ, gbogbo ohun tó bá ti jẹ́ igi eléso tó o bá bá ń bẹ̀, ilẹ̀ alálùbáríkà ni, tó ṣe pé gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé ń bẹ̀ kò ní yàgàn. Bẹ́ẹ̀ kọ́lé iṣẹ́ síbẹ̀, bọ́ bá ṣèyí tán fẹ́ fi kọ́lé iṣẹ́ ni, àwọn àgbà tí wọ́n láǹfààní tí wọ́n make research àti findings wọn, wọ́n ní ẹjẹ́ á rí i pé ilé kan wà ń bẹ̀. Bí ilé kan bá wà ń bẹ̀, èyí ń túmọ̀ sí wípé igba ojúlé ní wọlé kan, igba ọ̀nà ní wọlé àwúrèbe. Béèyàn bá dálé iṣẹ́ ńlá síbẹ̀, yóò sì padà gbòòrò. Ìyẹn bẹ́ẹ̀, bọ́ọ̀ bá wá rí nǹkan eléso ń bẹ̀, tọ́ ọ bá rí ilé kan, ìfà náà ni, nítorí àtinú òjò àtinú ẹ̀rùn, kò sẹ́ni tó mọ bí kán ti mọlé. Báṣìírí rí ó ṣe bò lórí ẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ ọ́. Ọ̀gbọ́, àkíyèsí ni. Ó wá rí bọ́ọ̀ bá wá rí igi eléso tọ́ọ̀rí lè kán, wórí ilẹ̀ yìí wò. Tọ́ bá rí afárá oyin, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jẹ́ onímọ̀ ìjìnlẹ̀, wọ́n ní ẹjẹ́ gbìyànjú kára lẹ̀ yìí, nítorí ilẹ̀ yìí Dídùn dídùn nílé olóyin, oyin ò ní kọ́lé síbi tára ó ti ní. Wọ́n ní ẹjẹ́ àgbìyànjú ká rà á. Bá a bá rà á, gbogbo ohun tá a bá rí bẹ̀, nǹkan adùn adùn ní ọmọ ṣẹlẹ̀ sí wa ń bẹ̀. Òun ló fi jẹ́ pé gbogbo ibi tí wọ́n pè ní pápá àbílẹ̀ ilẹ̀ kan kèé sábà tètè develop bí ibi tá a ti nígi eléso. Àkànbí, mo wé yìí náà fún gbogbo ẹni bá nílà àkàyà tó yé kọ́ bá wa gbọ́. Gbogbo ẹni tó sì jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n lè yẹ bẹ́ẹ́bẹ́ẹ́bẹ́, ẹ yẹ bẹ́ẹ́bẹ́, ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn wò. Nínú èpè, nínú àdúrà, ẹ ṣèkan fún mi. Àkànbí, mo wé èyí náà fún gbogbo ẹni bá nílà àkàyè ó tún jájọ sí òdiwọ̀n ayé wa. Ẹ ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín ìyá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́.